Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tán nídìí àánú yẹn ní sọ̀rọ̀ àndẹ̀, ó yẹ kó fi ṣe wọ́n láàánú. Tí ò fi ṣe wọ́n láàánú, tí wàá fi ṣe fẹ́fẹ́ rìtì, tí fi ń jayé, tí ń nà káàkiri, tí fi ń rọtí fáwọn èèyàn, tí ń ṣe. Ẹ wo orú àwọn ọmọ yahoo yẹn, wọ́n ná 10 million ní club kílẹ̀ tó mọ́. Mo lọ bá Shina Peller, mo lọ bá jayé ní Kilos nígbà yẹn tó ṣẹ̀ sí Kilos, tó ní ẹ̀gbọ́n, ẹ wá wo club òun o, Kilos bí wo wá ṣe kóra wa lọ ni. Ẹ wá wo báwọn time yẹn lọ ṣọ́pì lónà, òun náà wà ní club yẹn jọ yẹn, tó ná bíi 18 point something million ló ná kílẹ̀ tó mọ́ nílé ijó. Àwọn family rẹ̀, kì í ṣe gbogbo wọn náà wà ókè o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tán jọ lọ primary, secondary school, àárí èyí tí a sì ń jẹ o. Àárí lára àwọn tán jọ lọ sí school, tán graduate, tí wọn ò tí ì ríṣẹ́, tán yìí fẹsẹ̀ gbálẹ̀ káàkiri o. Irọ́ o. Ẹ lọ wò bọ́n ṣe ń waste owó. Mo yìí sọ fún ọkùn yẹn nìyẹn pé àwọn owó tí ò bá ti ní ládàá, owó yẹn pọ̀ lọ́wọ́ yín, ẹ̀ ń rówó yẹn, but ibi tí ládàá tó ti máa pè ládàá, àlùbáríkà tó ti máa òun lé ẹ kẹ́ máa ná sí. Kì í ṣe pé kẹ́ wá kó lọ lé ọtí, kẹ́ kó lọ. Àwọn olórí burúkú ló máa ń wà bẹ́ẹ̀. Bí ìjọ́ tá wa ń lọ, bí ìjọ́ kẹta àti ló bí ìjọ́ kẹta ìta wa ń lọ, ẹ̀rí ó fajúro ní pálọ̀. Ẹ mọ̀ òótọ́ ọ̀rọ̀, ó máa ń dàbí sọkúsọ ni. Àbúrò ẹ̀ wá ń sọ fún mi pé, "Ah, why for no tell am that kind thing?" Ẹ mọ̀ pé Nàìjà wọn láìkẹ́ kán máa gàyàn, kán máa gàyàn. Ó ní, "Ah, thing wey I tell him brother." Ó ló ó ní ìbá má sọ. Mo ní so ṣé kí wọ́n á máa gà á ni? So ìwọ máa ń ga bọ̀dá yẹn ni. Ó ní màá rí pé tàbá lọ, kò ní fún wa lówó. Mo ní, ah, mo ní kó mọ̀ fún wa, kó sàtì ẹ̀ fún wa lówó tá a fi máa wọ train. Yóò bá fún wa ní kíní, kó sára ticket fún wa. Ó ní kò ní fún wa lówó. Ó ní òun ti rí reaction ẹ̀. Ó lọ́rọ̀ tí mo sọ yẹn, ó nítorí tiwa, ó dẹ̀ fẹ́ rock wa, ó fẹ́ ṣe babaláyé fún wa ló fi gbé wa jáde. Ó ní ìgbà tí má sọ fún wa. Mo ní òun ló béèrè question lọ́wọ́ mi. Olórí burúkú ló máa ń ṣe, ló máa ń náwó. Ṣé kí wọ́n á sọ fún pé olóríire ló máa ń ṣe bóyá bá ṣe ń ṣe yẹn ni? Ah, ó ní kò dáa o. Ó ní ìgbà tí má sọ báyẹn. Ó ní, mo ní wàá lọ mú wọn wálẹ̀ náà ní ṣe bá ń ṣe wáàsí ni. Nígbà tó dẹ̀ díjọ́ kẹta tá a dẹ̀ ń lọ wà láìgọ̀, ní ìgbà tí má sọ báyẹn. Ó ní, mo ní wàá lọ mú wọn wálẹ̀ náà ní ṣe bá ń ṣe wáàsí ni. Nígbà tó dẹ̀ díjọ́ kẹta tá a dẹ̀ ń lọ wà láìgọ̀, ẹ̀gbọ́n yẹn gbogbo gbogbo yẹn, alẹ́ ẹjọ́ kejì kò bá wa sọ̀rọ̀. Wọn àtìyàwó ẹ̀ wọn ṣáà wọn jọ ń ṣe ni. Àwa ṣáà wà nínú yàrá tán fún wa, ara ń ṣe. Mo ṣáà rí reaction ẹ̀pọ̀ change, but nígbà tó díjọ́ kẹta àti ń gbàdúrà pé ọlọ́mọ jẹ́ kẹ́gbọ́n fún wa lówó mọ́tò pẹ̀lú kíní ìbá tá à ń lọ wàhálà ẹ̀, bó ṣe fún wa 500 nìyẹn, €500, pé ká manage ẹ̀, pé ká fi wọ kíní wa. Bó ṣe sọ fún mi nìyẹn pé, "Ah, oh boy, ṣége, I go control myself o. Me sef, I can't think wetin you talk. I think am, think am. Even I tell my wife, I think am, I can't reason say, ah, na true you talk o. A person dey spend money for club wey be say no gain, no anything. Person just dey wait, say, be like say if dem no tell am sef, him for know say him don dey craze." Ẹ̀rí ó yà àbúrò ẹ̀ lẹ́nu ni. Àbúrò ẹ̀ ti rò pé bóyá ó máa bínú sí wa, torí pé ara ẹ̀gbọ́n yẹn, ara rẹ̀ òun gán fò tọ̀rọ̀. Tó bá jẹ́ni tára ẹ̀ kò tọ̀rọ̀ ni níjọ́ yẹn, kò ní jẹ́ ká sunlé ẹ̀, ó máa lé wa jáde ni. But níjọ́ kẹta, ó confess fúnra rẹ̀ nígbà tó ń fẹ́ gbé wa lọ sí train station. Ó lóun ti rò ó, ó ní kó wọn máa náwó yẹn sá fáwọn ọ̀rẹ́ òun ní village. Wọ́n dẹ̀ láwọn ní village. Ó ní tòótọ́ ni. Ó ní €1,000 ní Nàìjíríà, ó ló lè change life àwọn èèyàn. Ó ní ẹ mọ̀ ní àwọn owó tẹ̀ náà, ẹ̀yin ni ò jọ lójú, ó help àwọn èèyàn Nàìjíríà. Ẹlòmíì kó kàn rí €500 lásán, business tó máa fi ṣe, nígbà tẹ́ bá máa padà rí báyìí, ó máa yà ẹ́ lẹ́nu. Mo ní so àwọn owó tí téèyàn bá ná tí ò bá ti ní ládàá yẹn, àwọn olórí burúkú ló máa náró àwọn owó bẹ́ẹ̀. Mo ní irú àwọn olórí burúkú tó dẹ̀ máa náró àwọn owó bẹ́ẹ̀ ní Nàìjíríà làwọn tó ṣoògùn owó. Ẹ mọ̀ pé olórí burúkú làwọn tó ṣoògùn owó. Ẹni tó ń jalè, tó ń pa, tó gbébọn, tó ń pààyàn, tó ń kó property owó olówó, tó lọ ná nàkúnà, tó ń ṣe.
Oníṣẹ́ yẹn pé olórí burúkú ni olè làwọn ritualist kankan, torí ẹ̀ náà ṣe máa náwó yẹn nàkúnà. So tí n bá wà láàrin wọn tó bá ń ṣe bẹ́ẹ̀, kì í strange sí mi. Mo máa ń wò wọn ni àwọn mọ̀ pé àwọn bàbá láyé, but ojú olórí burúkú lèmi máa fi wò wọn, because ojú tọ́lọ́ ń fẹ́ mi ó yàtọ̀ sí èyí tọ́lọ́ ń fáwọn èèyàn tán fi ń wò wọ́n. But inú wọn máa dùn, but olórí burúkú ni wọ́n. Àwọn èèyàn tó bá dẹ̀ ń wò wọ́n, wọ́n á máa pè wọ́n lólóríire. Olórí burúkú dẹ̀ ni wọ́n, wọ́n ń ṣe olóríire. Ẹ rí i pé Lizzy ó máa ń sọ̀rọ̀ kan, á ní, "Ah, aṣọ àwọn tó ga nínú ayé rèé o, 10 million ní o, aṣọ àwọn tó ṣe nínú ayé." Àwọn wo làwọn tó ga nínú ayé? Àwọn wo ló tún fẹ́ ga nínú ayé, tó fẹ́ ga bí àwọn bàbá Tinubu yẹn? Àwọn wo ló fẹ́ ga nínú ayé tó fẹ́ ga bí àwọn Mark Zuckerberg yẹn? Ṣé ẹ lè raṣọ 10 million lọ́rùn Mark Zuckerberg? Kàkà bẹ́ẹ̀, ó fi sórí owó yẹn, ó fi ṣàánú àwọn èèyàn ní Facebook kankan. Olóríire díẹ̀. Ẹ lè raṣọ 20 million lọ́rùn Tinubu, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ẹ lè raṣọ 10 million lọ́rùn rẹ̀. Àwọn tí Lizzy máa ń ta ọjà fún, àwọn olórí burúkú ni. Àwọn tí wọ́n ga nínú ayé, àwọn olè, àwọn apààyàn, àwọn tó ń jalè, àwọn olóṣèlú tó ń kówó ìlú jẹ, àwọn olè tó ń kówó àwọn mẹ̀kúnnù jẹ, olórí burúkú ni wọ́n. Àwọn tí wọ́n rajà lọ́wọ́ rẹ̀ nìyẹn. Ló ṣe máa ń sọ pé ẹ̀yin ẹ lówó aṣọ o, ẹ nírú ọjà tó ń ta o, ọjà ti tòun, àwọn tó ganú ayé ni o. Ó kàn ń lo ẹnà òdì ọ̀rọ̀, òdì ẹnu ló kàn fi ń sọ̀rọ̀. Ẹ rí, kò mọ bó ṣe lè máa sọ wípé àwọn olè làwọn tí ń raṣọ lọ́wọ́ tòun o, àwọn tí wọ́n ń pààyàn, àwọn tó ń pààyàn tó ń rẹ̀yàn tà làwọn tí ń raṣọ lọ́wọ́ tòun o, àwọn tí wọ́n ń ja àwọn mẹ̀kúnnù lólè, tó ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, àwọn ni wọ́n lè lówó àti ra irú àwọn aṣọ tó ń ta, kì í ṣe irú ẹ̀yin mẹ̀kúnnù yìí o. Ẹ̀rí pé wọ́n ń brag àbí ṣé ọrùn yìí náà kọ́ la fẹ́ wọṣọ sí ni, táwa wọṣọ 20 million níjókòó ẹ̀ kan sọ́run ọrùn aṣọ tó dẹ̀ pẹ́ nìkan wà níbì kan tó ti ń ṣiṣẹ́ pé kò tiẹ̀ tún 10 million jọ kó n fi bẹ̀rẹ̀ business, tó ti ń tuwó yẹn jọ láti bíi 5 years, 8 years, 10 million ò tí ì pé. Lẹ́nìkan wá fi raṣọ sọ́rùn lẹ́ẹ̀kan náà lọ́wọ́ ṣe iṣẹ́ kíni, ṣiṣẹ́ náà ló dẹ̀ ń ṣe, ó fi ṣe. Àìmọye ọ̀nà mo máa ń sọ pé ní Nàìjíríà, olórí burúkú pọ̀ níbẹ̀, but àwọn olórí burúkú lẹ máa ń worship ní Nàìjíríà, torí pé ẹ mọ àwọn èèyàn mọ nǹkan tó ń ṣe. Poverty ó ti sọ àwọn èèyàn dìdàkudà, kò jẹ́ káwọn èèyàn mọ àwọn olóríire mọ́. Kò sí bó ṣe jó lóríire tó o bá ti lówó lọ́wọ́, olórí burúkú náà máa fi ẹ́ wé. Àwọn olórí burúkú ló tún máa pe olóríire lólórí burúkú nílẹ̀ Áfíríkà. Láwọn nǹkan tí mi experience ní ìrìn àjò tọ́lọ́ ń gbé mi rìn láti kékeré, mo sọ fún pọ́lọ́ fi àjẹ mi gan ló fi ní òun mọ̀mọ́ fi mí síta kí àjẹ mi débi pé ńgbà tó ń bá máa gbẹnu mi sọ̀rọ̀, gbogbo tí màá máa fi ṣe wáàsí, kì í ṣe pé màá máa kàánú ìwé, kì í ṣe pé màá máa, kì í ṣe nǹkan tí mo wò nù tẹlifíṣàn, nǹkan tí mo ti experience, tí mo rí, tí mo mọ̀ ni. Ẹ lọ wo àwọn party tí ìbá ṣe pé lórí burúkú pọ̀ ní Nàìjíríà, bá a ṣe ní ebi ń pa wọ́n tó ní Nàìjíríà yẹn, ìyà ń jẹ àwọn èèyàn, àwọn èèyàn ń kú, kò sóògùn lọ́sípítù. Ẹ lọ sí party tó ń ṣe ní Nàìjíríà, kẹ́ ẹ lọ wo bọ́n ṣe ń ba ayé owó jẹ́, kẹ́ ẹ lọ wo báwọn olórí burúkú ṣe ń ná owó nínàkúnà. Wọ́n tiẹ̀ pọ̀, wọ́n pọ̀ lápò àgbo K1. Olórí burúkú pọ̀ wọ́n pọ̀ lágbo K1. Olórí ire lẹ́ẹ̀mọ̀ pé wọ́n, olórí burúkú dẹ̀ ni wọ́n. Bọ̀tí wọ́n tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ẹ̀mí Ọlọ́run wà nú ẹ̀ tòótọ́, tó yẹ pé Ọlọ́run ó rí ìwọ, wàá mọ̀. Tó bá ráwọn olórí burúkú, wàá má dá wọn mọ̀. Tí bá ráwọn olórí burúkú, mo má mọ̀ wọ́n. Àti pé ẹ rí, àwa lè máa rẹ́rìn sí o, ká máa rẹ́rìn, torí tá bá fún lára pé a ti mọ̀ pé olórí burúkú ni, ó lè ní ká lọ pa wá, ó lè ní ká lọ bẹ́ wa lórí. Ó ní mo ṣe ṣọ̀rẹ́ láàrin àwọn olórí burúkú ní Nàìjíríà ni mo fi ẹ rí. Ẹ you are a hero, you behave like a hero. Lèmi náà ṣe ń ṣe bí olórí burúkú bíi tiwọn bí mo ṣe ẹ rí, kó tó wá di pọ́lọ́run ayọ̀ mí láàrin wọn, ó wá fi mí sí police country níbi tó ti rí pé ààbò máa wà lórí mi nígbà tó ń bá fẹ́ máa gbẹnu mi sọ̀rọ̀. Wọ́n pọ̀ lágbo Pàṣọ. Ẹ bá dágbo Pàṣọ, olórí burúkú, àwọn olóríire náà wà bẹ́ẹ̀ o, wọn ò pọ̀. Olóríire tí máa ń wà lágbo àwọn ọmọ fújì, àwọn eléré kankan yẹn, olóríire tí máa ń wà láàrin wọn, tó máa ń wà lágbo yẹn, olórí wọn ò kí ń pọ̀ táwọn olórí burúkú.
Ẹ lọ sí party tán mọ́ ń ṣe yẹn, ẹ lànú lẹ̀ báyìí ni pé ẹ dẹ̀ ní country. Ó ní ò jẹ́ káwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kan ti solve problem tí Nàìjíríà ní. Ẹni ebi ń pa yín, ìyà ń jẹ yín, ẹ ń ṣe party lójoojúmọ́, ẹ ń ju bale bale, ẹ ń ná bundle bundle, ẹ ń ṣe gbá, ẹ ń ṣàwo. Bóò ní gọ́ọ̀mẹ̀ntì ṣe fẹ́ mọ̀ pé ẹ suffer?